Ìgbòho hero wa ni, akọni tó ń jà fitafita kí Yorùbá ó lè kúrò lóko ẹrú, ọ̀tá ẹ̀ ó bulẹ̀ jẹ́ ní.
Eégún léni nínú ilé, àtúnfẹ́ gbẹ̀tà orò ọ̀já dúró, pákọ̀kọ́ tó ń léni lẹ́sẹ̀ odò. Èwo ni ká ṣe? Tí ká má wulẹ̀ wáyé rárá ni. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kì í sọ̀daràn. Olùfẹ́ àlàáfíà lọ́mọ Adéyẹmọ, olùrànlọ́wọ́ ẹni ayé ń pọ́n lójú, olùgbèjà aláìlẹ́nìkan, ọ̀rẹ́ mẹ̀kúnnù. Àtúwọn kan bí wọ́n gbé ń dáná rọ́. Ayé kò tọ̀. Àwọn alágbára mú olóyè Sunday Ìgbòho tì mọ́lé láì jalè, láì pànìyàn, láì gbọ́mọ ọlọ́mọ ṣòwò. Wọ́n ń dọdẹ rẹ̀ torí pé ó ń jà fúnra Yorùbá ni, torí pé ó gbógun tàwọn onísùnmọ̀mí, àwọn ajínigbé, àwọn afipábánilòpọ̀,
àwọn afẹranjẹko fi kú oró pàgbẹ́ sínú oko.
Ìdí nìyí tá a fi ń pe gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, pàápàá jùlọ ẹ̀yin torílẹ̀-èdè Amẹ́ríkà, láti darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́, peaceful rally, fún ìtúsílẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Peaceful rally tá a pé àkórí rẹ̀ ní Ìgbòho ní mí mega rally, tó máa wáyé ní Embassy of France to United States tó wà ní 4101 Reservoir Road, NW, Washington DC 20007, lọ́jọ́ 17 oṣù kejìlá ọdún 2021, 17 December 2021, látàgọ́ 7 òwúrọ̀ dágọ́ 1 ọ̀sán, 7 a.m. to 1 p.m., àti ní Benin Republic Embassy, 2124 Kalorama Road, NW, Washington DC 20008. Ìgbòho ní mí tọkàntọkàn. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kì í sọ̀daràn. Ẹ tú u sílẹ̀ kó máa lọ ní àlàáfíà. Ìgbòho ní mí peaceful rally, àjọ wà ń bẹ̀ ni. Olùkéde, Yorùbá Nation Diaspora Mega Rally. Fún àlàyé síwájú sí i, ẹ pè Prophet Ayọ̀délé Ológunlolúwa sórí +1 803 846 1116 àti Tajudeen Adéjàmíù sórí +1 215 869 2966, tàbí lórí website megarally.org, tàbí lórí email info@megarally.org. Gbọ̀ngbọ̀n ní Yorùbá Nation Diaspora Mega Rally Worldwide ni wọ́n wà lẹ́yìn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Emeritus Professor Banji Akíntóyè gẹ́gẹ́ bí aṣíwájú wa nílẹ̀ Yorùbá. Odùduwà yóò gbé gbogbo wa o.
Yorùbá kì í mọ yìí tiwọn, tó bá bọ́ sọnù wọn máa sáré ká. Ẹni tó tara ilé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra bódò wọn o.